Ọlọ́run, ìbà rẹ o, Elédùmarè ọba ògo ògo, ọba àjíkí, ọba àjíkí, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógunlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, abo ọgbọ̀gbọ̀ tí fi ọmọ ẹ̀ náà fìn. Ìbà rẹ o, jẹ́ kó ju wa ṣe o, jẹ́ ká dọ́ àwa gbà nílẹ̀ Yorùbá. Wọ́n jàre wàhálà, wọ́n jàre kò sí dáadáa. Elédùmarè, ó dọwọ́ rẹ. Àwọn fans wa lórí ìkànnì yìí, Elédùmarè, gbogbo ibi táwọn náà ti ń tẹ́wọ́ àdúrà sí ẹ, tí wọ́n ti ń nawọ́ oore sí ẹ pé kó wọ́n Ọlọ́run kó ṣe wọ́n lóore, Ọlọ́run aláàánú, wọ́n ṣàlàyé gbọ́ àdúrà wọn, wọ́n ṣàlàyé gbọ́ ìdírẹ̀bẹ̀ wọn, wọ́n ṣàlàyé gbọ́ ìwúre wọn. Gbogbo ogun àkásọlérí káwọ́lérí jẹsẹ̀ mọ́lẹ̀, Ọlọ́run mọ́jẹ́ kó dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run bá tó láyé tó lọ́run, wọ́n ṣàlàyé gbọ́ àdúrà wa, wọ́n ṣàlàyé gba ìdírẹ̀bẹ̀ wa, kádùá wọ́n gbà. Ìbà ẹ̀yin ìyá mi, ìyá mi arúgbó aṣọ mọ́balẹ̀, ẹ̀yin akáṣọlérí mọ́rẹ̀rù, obìnrin bàmùbàmù tán yanyan, ìbà yín o. Ẹ jẹ́ ojú wa ṣe, ẹ má jà sílẹ̀ tẹ̀, ẹ má jà tójú ilẹ̀ mọ́lẹ̀. Láàlú ògiri òkò dọwọ́ rẹ lónìí. Wọn ládàáṣe ní máa ń hun mọ́ ìbà gbọ́dọ̀ hun mọ́ ènìyàn. Àwa ti rí bàkíbà wọ́ ṣẹ lónìí. Bẹ́ẹ̀ ni ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ. Má jà sílẹ̀ tẹ̀, má jà tójú ilẹ̀ mọ́lẹ̀, má jà kẹ́gun ayé ogun alẹ́sẹ̀, má jà jí sọ́fìn àwọn àgbàlagbà. Aṣọ ọ̀kà ènìyàn, má jà bá wọn tẹ̀. Ẹni tá ṣẹ̀ tá bẹ̀ tí ò ní gbà, Elédùmarè, ó dọwọ́ rẹ. Má jà bá rẹ níbẹ̀, má jà bá wọn dá nǹkan papọ̀. Ó dọwọ́ rẹ lónìí. Kí ló gbé wa wá? Ọ̀rọ̀ kan jà rìnrìn lórí ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀rọ̀ náà a pè é ní ọ̀wẹ̀, ó sì láàrónú. Ọ̀wẹ̀ la pè é, ṣùgbọ́n láàrónú. Kí ló fa ìdí ọ̀rọ̀ ẹni àríyànjiyàn? Mo ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ní ijọ́ mélòó kan sẹ́yìn nínú fídíò mi kan, tí ọkùnrin kan tí wọ́n ń pè ní Àrọ̀nì Èdè. Mo máa ń ṣìgbé síra wọn àti kí náà ń pè the other guy náà, Àròjinlẹ̀. Ọ̀tọ̀ ní Àrọ̀nì Èdè, ọ̀tọ̀ ní Àròjinlẹ̀. Àrọ̀nì Èdè yìí ló wá ń try láti ṣàlàyé pé kò sí nǹkan pè lóògùn. Kódà ó ní ò sí nǹkan tí ń jẹ́, ó dárúkọ àwọn oògùn kan lọ rẹpẹtẹ tó ní gbogbo rẹ pé ò sí, pé lámbà ni. Mo rẹ́rìn, mo rẹ́rìn dáadáa, torí pé ẹni bá ṣe kékeré dáadáa nílùú òkè yóò mọ̀ pé nǹkan ń bẹ lábẹ́ ọ̀run tó dẹ̀ darapọ̀. Àwa Ọlọ́run fún mi lẹ́bùn, mo ṣeré, mo dẹ̀ mix up mọ́ family mi apart from my own original family. Mo mix up, ó jẹ́ kí n rí àṣírí ayé báyé ti rí, ó jẹ́ kí n mọ èrò ẹ̀dá kọ̀ọ̀kan nínú ayé, báwọn èèyàn ti máa ń ronú. Despite ìpínlẹ̀ Haúsá náà bí mi sí, tẹ́ bá wo àrọ̀ ní Àròjinlẹ̀, ẹ̀ rí pé òun náà ní tẹ́sí pé gbélé Haúsá rí, bóyá bẹ́ẹ̀ náà bí àwọn náà sí. Ẹni tó bá nífẹ̀ẹ́ èdè yìí, èdè Yorùbá tá à ń sọ lẹ́nu yìí, yóò nífẹ̀ẹ́ rẹ̀, yóò sì gbọ́. Ìfẹ́ lèèyàn fi mọ gbédè, kì í ṣe kọ́ ya lọ́kọ́ kìnìkan kìnìkan, ìfẹ́ ni. Tẹ́ bá rẹ́ni tí bá ń sọ òyìnbó rárá, ìfẹ́ ló ní sí èdè yẹn, kì í ṣe pé wọ́n fi bring it up. Mo rántí dáadáa vividly pé gbogbo ìrìnàjò mi nílẹ̀ Haúsá, káwá sọ pé mi náà ni mo wá ń ṣètò Yorùbá lénìí. Àwọn tá a jọ jẹ́ ọmọ ìyá tàbí tá a jọ jẹ́ olùbágbé, tá a jọ gbélé Haúsá, tá a bá ń wò mí, wọ́n mọ̀ rẹ́rìn ni pé, "Ah, ọgbẹ́ni, ó sì wá rọ̀ ẹ́ lọ́rùn báyìí." Bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni àròjinlẹ̀, torí pé àròjinlẹ̀ tó wá lọ sínú sáyẹ́ǹsì ń tiẹ̀, ó jẹ́ kí kíní yẹn ó rọ̀ lọ́rùn gan, ó jẹ́ ó rọ̀ lọ́rùn. Kò tí Yorùbá nífẹ̀ẹ́ èdè yẹn, kò easy láti máa gbé lárugẹ bí yẹn ṣe ń gbé yìí, kò rọrùn. Kí ni nǹkan tó wá fa àríyànjiyàn láàrin gbogbo wa? Àrọ̀nìdè ó bá tẹnu mọ́ ọ̀rọ̀, ó ka àwọn nǹkan kan, Ọ̀ṣun ni o, Yemọja ni o, kinní kan ni o, igbá ni àwo, ó pọ̀ tó mention bọ̀. Ilé tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí ni ti Yemọja, torí Àròjinlẹ̀ náà ti sọ̀rọ̀ lórí ẹ̀.
Yemọja, Yemọja, Yemọja. Tẹ́ ẹ bá lọ sí ilé wa, ilé baba ńlá wa kan tó ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá nílùú Ìlọrin, ẹ rí wípé wọ́n ṣe symbol ẹja síbẹ̀, kì í ṣe symbol Yemọja o. Ẹ lọ wò dáadáa, tí wọ́n gbé ságbolé wọn, òòṣà tán bọ́ ń bẹ̀, òòṣà Ọ̀ṣun ni. Ṣùgbọ́n gbà táwọn ó gbé image yẹn kalẹ̀, image ẹja náà gbé síbẹ̀, kì í ṣe ti Yemọja, kì í ṣe torí ẹ̀sìn lójú rí bẹ́ẹ̀. Òun lẹ́fìn mọ́ pàmò bá ńlá wa ò ní gbàgbọ́ nínú pé èèyàn dẹja, wọn ò ní gbàgbọ́ nínú ẹ̀ láti lẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táròjinlẹ̀ sọ. Àròjinlẹ̀ ò parọ́, àròjinlẹ̀ ò parọ́. Kò síbi kankan táwọn bàbá wa ti fi ṣàlàyé rí pé ńgbà táwọn wá olódò yẹn, pé kódà wọ́n lè sọ pé olódò yìí obìnrin ni, pé máa mú ọmọ kékeré kan dání nígbà táwọn kékeré, wọ́n ní á odò kìíní kan tàbá ẹni tí ó jẹ́ olú odò yẹn, olú odò làwa máa ń pè é, kì í ṣe Yemọja. Yemọja yẹn ṣẹ̀ṣẹ̀ dé sínú èdè wa ni, àwọn èèyàn ló tú mermaid sí Yemọja. Olú odò làwa máa ń pè é. Olú odò can be anything. Olú odò lè jẹ́ ẹranko. Ẹ lọ bèrè dáadáa nínú gbogbo yín tẹ́ ti wá láti ìlú tó dò wà, ẹ lọ wádìí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Láti ilẹ̀ àwọn bàbá wa ní tòótọ́, wàláì, wọn ò nígbàgbọ́ pé èèyàn dẹja, pé obìnrin kan ìsàlẹ̀ rẹ̀ wá jẹ́ ẹja, orí rẹ̀ wá jẹ́ orí èèyàn. Eléyìí tí èmi gbọ́ rí, odò kan bẹ láàlàfo Mẹ́fọ́radé sí ohun tó wá láti Ọ̀wẹ̀nà lodò yẹn ti wá, ó gba Mẹ́fọ́radé kọjá. Odò yẹn ó lọ títí títí, òun ló wá sódò Ọ̀ṣun, òun ló gbọ́ Òṣogbo kọjá tó ń pè ní odò Ọ̀ṣun. Odò Ọ̀ni làwọn ń pè lágbègbè yẹn, Ọ̀ni. Ẹni tó bá jẹ́ ọmọ Oǹdó, wọn ó ti mọ nǹkan tí mò ń sọ. Ṣé ẹ mọ̀ pé odò yìí ní area Oǹdó ní Mẹ́fọ́radé sí oko wọ́n pe nọ́mbà, wọ́n pe oko yẹn ní oko 4, nọ́mbà 4. Àwọn oko tó wà lọ́dà Ifẹ̀ nìyẹn o. Ifẹ̀, níbi tí Ifẹ̀ ti palà pẹ̀lú Oǹdó, ẹ rí tó ti palà pẹ̀lú Òkè Igbó nǹkan kan, ẹ rí ibi tí mò ń sọ yìí, wọ́n ń pè ní odò Ọ̀ni. Ẹni tó jẹ́ olú odò yẹn, ọdẹ ni, ọdẹ tí ó tó ní ajá tí ń tẹ̀lé, tó sì níbọn tí máa ń gbé kọ́pá, ọdẹ ni. So wọ́ọ̀dì kan wá wà létí odò yẹn, wọ́n máa ń wọ̀nà àwọn ọdẹ pé tẹ́ bá ṣe dádúgbò yìí, ẹ mọ́ yìnbọn bẹ́ẹ̀ o. Wọ́n ń jẹ́ káwọn èèyàn yìnbọn ní gbogbo agbègbè yẹn, wọ́n fi ibẹ̀ lẹ̀ fún un nítorí pé ọdọọdún náà máa ń consult ẹ̀. Tí ó bá dẹ̀ gbé èèyàn lọ́dún wo ni ó wà sáàárín ìlú tí ó wọ̀nà àwọn èèyàn pé ẹ má jẹ́ káwọn ọmọ yín wẹmi lọ́dún yìí o, ẹ má jẹ́ kí wọ́n wẹmi. Wọ́n nìyẹn máa ń wà mọ́ tó nípa àwọn èèyàn kì í gbọ́, wọn ń gbọ́rọ̀, òun ló máa ń jẹ́ kó gbé wọn lọ́mọ lọ dáadáa, máa ń gbọ́ ọmọ gan. Olùsáwọn yà máa gbé ọmọ. Odò yìí, àwọn àgbààgbà tó rí rí, kò sẹ́ni tó sọ íméjì yẹn tó yàtọ̀ síra wọn. Kò tí sẹ́ni tó rí rí tó sọ pé apá kan rẹ̀ ẹja, apá kan rẹ̀ èèyàn. Wọn sọ rí. Wọ́n ní olú odò yìí táwọn mọ̀ dáadáa, táwọn ti bá pàdé rí láìmọye ìgbà, ẹni tó bá pẹ́ lóko tó ń bọ̀ láti oko, tó bá ti ń wọ bíi ibi tá à ń sọ yìí, inú gbójègòjègò ni, kì í sàárín ìlú. Ṣé bí gbogbo ẹni tó bá wà lẹ́kọ̀ọ́ tí máa ń jiyàn rú bẹ́yẹn, kó lọ bẹ̀, kó lọ sí research. Inú gbójègòjègò, inú gbó tó rí igi tí ó máa wa omi lára, tó rò pé bóyá bẹ́ẹ̀ àpáta ni igi ó ṣe rí. Ọ rí igi míì, wọ́n gan mi rí pé ah ah, lábẹ́ ọ̀run so ìṣẹ̀mí kan náà tó wà tó rí báyìí. Igi mi ò dúró bí èèyàn. Àwọn tí mò ń sọ nìyẹn o, kì í ṣe àwọn igbó rìdíìmù ń bí tẹ́ máa wọ gbó kíní kan, igbó ẹ̀gẹ́, igbó pákí o. Àwọn igbó gidi tá ń pè ní Yorùbá máa ń pè, tá máa ń pè ní ẹ̀gàn, tí Yorùbá ń pè ní ẹ̀gàn.
Ẹ̀gàn tó yẹ pé tẹ bá bu ilẹ̀ ẹbẹ̀, ẹ gbóòórùn ilẹ̀ yẹn, rí pé ilẹ̀ yẹn wọn ò lórí fún kankan. Àwọn igbó tí mò ń sọ nìyẹn. So ẹ máa rí sign wípé ibi kò sí gbogbo orúkọ márùn ẹ máa bá pàdé. Tàbí ẹni tó bá lọ sí òkè igbó, tó lọ sí igbó Olódùmarè, tó bá wọnú igbó yẹn, ó rí ìyàtọ̀ tó wà láàárín ẹ̀ pé igbó yàtọ̀ sí igbó. Igbó táwọn èèyàn ń wọ̀ gbogbo gbà ó yàtọ̀ sí igbó táwọn èèyàn ń wọ̀. Ó sì wà nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ parọ́ tẹ̀yìn jẹ. Olú odò yẹn ọkùnrin ni, ọdẹ sì ni, odò ọ̀ni tí ó gbé ìbọn dání àtajá rẹ̀ tí fi ń dẹdẹ. Àwọn èèyàn máa ń bá pàdé dáadáa. Ẹ mọ̀ pé àwọn èèyàn bàbá wa lákìyèsí gan, torí ẹ mọ̀ sọ fún yẹn pé ìwọ tó bá lákìyèsí nínú ayé, ọkàn wa wòran nínú ayé ni. Because ìgbà mi wà tí Elédùmarè ó máa bá ọ sọ̀rọ̀ pẹ̀lú nǹkan kan, ṣùgbọ́n tó bá ti kíyèsára, ọ ò ní gbọ́ èdè tí Elédùmarè fi ń bá ọ sọ̀rọ̀. Ewu tó wà nínú ayé ní ti jẹ́ kẹ́lòmíì dààmú dọ̀la. Ọ̀rọ̀ ń bọ̀ lórí tí mo sọ yẹn sìn, communication Elédùmarè pẹ̀lú àwọn èèyàn, àwọn ọ̀nà tí Elédùmarè máa ń gbà bá wa sọ̀rọ̀ ó pọ̀ gan lóríṣiríṣiríṣi. Ìwọ tó bá tètè dàmọ̀, àwọn lẹ́rìí náà máa ń gbádùn ẹ̀ pé òun ò ní sọ fún anybody, tọrọ ti mọ̀ pé àmì yẹn ni. Tó bá ti rí wọ́n ti communication ní látọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ̀. So àwọn kí làwọn bàbá wa fi mọ̀ mọ̀ nígbà tí mi bá dé, tí mo bá dé àmórí ìdánràn kan lé ni o. Nígbà tí mò ń bọ̀ láti bí báyìí, mo pàdé nǹkan báyìí ládùúgbò báyìí, ó dúró, mo kí, kò dáhùn, ó gẹ̀gùn bí bàtẹ́ pé ń sọ nǹkan kan tó fẹ́ pa. Ẹlòmíì náà wá tó sọ the same thing, ẹlòmíì náà wá tó sọ the same thing. Tẹ́ bá tó wá débì kan, ẹlòmíì náà wá sọ pé ah, experience oníjọ́ kan, òun bá ọdẹ kan bẹ̀, òun kàn rájá yẹn tó lóṣò pé nígbà tó ń tiẹ̀ kí kò dáhùn lóhùn. Tí bá sì ń di méjì, mẹ́ta, mẹ́rin, wá wọn ni ah, ó dà pé lóòdò yẹn nìyẹn. Ìwádìí tó máa wá ń ṣe lórí Ifá ni wọ́n máa tọ́ka sí pé kódà olú odò yẹn bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí rè. Ibi tí wọ́n ti wá conclude yẹn pé olú odò yẹn nìyẹn. Wọ́n wá béèrè pé kí ló fẹ́ ilé ìtàn fi ń kí tí ò fi dáhùn yẹn, ṣé kìí kó fẹ́ bá aráàlú jà, kí ló fẹ́? Ifá ni wàá sọ gbogbo ohun tó fẹ́ ni wọ́n wà lọ́ máa pèsè rẹ̀ fódò yẹn. Ó tán, kò jù bẹ́ẹ̀ lọ. Torí ẹ̀ ilẹ̀ ìran Yorùbá yàtọ̀ nínú gbogbo ọ̀nà tí ń bẹ nínú ayé. Ayàtọ̀, ẹ̀bùn tọ́lọ́run fà wá yàtọ̀, ó yàtọ̀ gidigbe bọ́n, torí pé ẹ̀ ríran ríra yín, ẹ̀ ríra yín bí àwọn yòókù ní jẹ́ kẹ́ máa wà nípò tẹ́ ẹ wà. Ó di ọtí bá tó ríra yín, tẹ́ ẹ rí tara yín kọjá level táwọn èèyàn yòókù wà, ìjọ náà lẹ́ kó position tẹ́ ẹ wà. Torí àwọn èèyàn kan ti rí yín, àwọn ìran kan ti ń ríran Yorùbá pé ìran yìí distinct, wọ́n yàtọ̀ sí nǹkan tá à ń fi wọ́n wé. Ìran tí wọ́n máa ń wá ìran wá sínú ìran wọn ìran Yorùbá. Mo ti sọ láìmọye gbà, ìran Yorùbá kò ní pé ẹjá wá wọn lọ sí Sierra Leone, bóyá wọn, bóyá ara wọn wà ńbẹ̀, ẹjá àlà Amẹ́ríkà, bóyá ara wọn ara wọn. Ẹ pàdé èèyàn lórí soil ní Japan, wọ́n mọ̀ wà bí Yorùbá, ẹ wà wọn wá sínú ìran Yorùbá. Tẹ́ bá bèèrè lọ́wọ́ gbóná tiwa, wọ́n mọ̀ sọ fún yín pé ìran àwọn sájáde láti Ilé Ifẹ̀. Ẹ lọ káàkiri ayé gbogbo, tẹ́ bá ti pàdé ẹ̀dá tó bá dàbí ẹ̀dá Yorùbá, ẹ máa béèrè lọ́wọ́ wọn ni pé bolẹ̀ tiwa. Ẹ rí i pé ibi tí wọ́n máa tọ́ka sí Ilé Ifẹ̀ ni. A ti sọ láìmọye gbà, ṣùgbọ́n Ọlọ́run ò fáwọn kan níbi, wọn ò fún wọn ní ẹ̀bùn kí wọ́n ó gbàgbọ́ nínú tó ti ṣẹlẹ̀ rí. Òun nìṣòro tọ́pọ̀lọpọ̀ ní, wọn ò gbàgbọ́. Kódà kẹ́kọrin ifá jù bẹ́ẹ̀ lọ, kẹ́fọ̀pọ̀lẹ̀ jalẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹlòmíì tí ò gbàgbọ́ ò ní gbàgbọ́ tá yóò fi parẹ́. Èèyàn gbàgbọ́, èèyàn gbàgbọ́ ò ní kéèyàn má lówó. Èèyàn gbàgbọ́, èèyàn gbàgbọ́ kò ní kó má lọ́lá, kò ní kó má jẹ́yàn lókè pẹ̀, ṣùgbọ́n kò kàn ní ríra rẹ̀ bó ṣe yẹ kó ríra rẹ̀ ni. Nǹkan kan máa nù ún tí ò ní mọ̀. Ó ní ìṣòro kan tó wà níbẹ̀ tá a fi ń try láti kéde fúnra wa gbogbo gbà. So lórí ọ̀rọ̀ tí Àròjinlẹ̀ sọ, màá mú fọ́nrán yẹn wá sí kíkẹ́ wò ó, kẹ́ gbọ́ àlàyé tiẹ̀ lórí ọ̀rọ̀ Oníyèmọjáde. Àwọn èèyàn sì bá dù ú, ọ̀pọ̀lọpọ̀ ló tag mi mọ́ case yẹn pé bàbá ṣàṣẹ ní sọ sọ́rọ̀ yìí ni, tọ́rọ̀ ọ̀rọ̀ yẹn jà rìnrìn láti bí ọ̀sẹ̀ 2 lórí ọ̀rọ̀ Yemọja, ọ̀nà Yemọja. Ẹ káàkiri, ẹ béèrè káàkiri kí wọ́n sọ olú odò ìlú kọ̀ọ̀kan fún yín, wọ́n ó ṣàlàyé bó ti rí. Gbogbo lé àwọn onífíìmù náà wọ́n wà nínú àwọn tó ṣàkóbá fún ọ̀rọ̀ Oníyèmọjáde.
Nígbà kan tí máa ń wo táwọn òyìnbó bá ń so, bóyá AI ni o, bóyá AI tẹ̀ tí ìdè ńgbà yẹn tí wọ́n so ènìyàn kan, kámẹ́rà ti mọ́ lọ, ẹni yóò kàn sáré yí sínú omi ni. Màá máa rẹ́rìn pé ṣé lè tó létí ró yìí, ṣé sàlẹ̀ omi náà ló ti wá tó létí ró tó ṣe jẹ́rì sórí gbogbo bẹ̀yẹn? Lọ́pọ̀lọpọ̀ tèmi ti sọ fún mi gbà pé kínní irọ́ ni gbogbo eléyìí tó ń sọ yìí, irọ́ funfun ni. Yemọja ó sì wá tó ìkànnà, ẹ sì believe pé Yemọja ni. Yemọja wá tọ́ lipstick, ó sì létí ró, ó wá tó ṣe jẹ́rì, ó ṣe pámì. Ẹ̀yin rẹ̀ gbé sínú làákàyè yín. Ṣé àwọn náà ní barbing salon? Wọ́n ní hairdressing salon lọ́dọ̀ wọn sàlẹ̀ omi ni tí wọ́n ti ń ṣe é. Gbogbo kínní ní ẹja máa rò mọ́ra wọn gbà míì. Spirituality, tẹ bá fẹ́ prove spirituality, kò sọ pé nínú spirit wá di èèyàn. Nígbà tí ó wá dé èèyàn, wá ti wá ṣe jẹ́rì. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, mo fẹ́ ká ẹ jẹ́ ká tìbọ̀ náà ká fi wò wò. Wọn yóò bó ní ẹja àti bí sànà ká kíyèsí oògùn, ó yàtọ̀ síra wọn. Ẹ̀yin ènìyàn mi, kódà kò tiẹ̀ jọra wọn, kò fún bí kankan jọra wọn rárá. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Àròjinlẹ̀.
Ẹ kú déédéé wòye, ẹ̀yin tèmi. A ní láti kọ́ béèyàn ṣe ń jiyàn láwùjọ ìmọ̀ náà lórí ọ̀rọ̀ Yemọja àbí Yemọja nǹkan kan. Mi ráyè tiẹ̀ mọ́, mo ti yanjú tí mo fẹ́ yanjú, ṣùgbọ́n mo gba comment kan tí mo fẹ́ yànnàná. Ṣé àwọn kan mo ti sọ̀rọ̀ ìròrí lílẹ̀ kíláàsì Àròjinlẹ̀ la pé kíláàsì yìí. Tẹ́ ẹ bá fẹ́ jiyàn, ìròrí yín gbọ́dọ̀ jinlẹ̀, ẹ̀rí yín sì gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀. Ẹni ní, "I agree that you should limit your assertion only to what you know and sure of. People think unicorn is a myth, but it's not. Though a unicorn doesn't look like what book portrays it to look like today, but it was real and called Oge or Oge in Yoruba land. Oge was native to Kwara and north of Ekiti, but not in extinction today. I don't have history about mermaid, but I won't say they're a myth." N tí wọ́n kọ nìyẹn. Ẹ jẹ́ n wá tú gbogbo ẹ̀ palẹ̀ kẹ́ ẹ máa wo bí wọ́n gbé ìròrí lílẹ̀ pọ̀n. Ìròrí lílẹ̀ gbé ìròrí lílẹ̀ pọ̀n ni. Ṣe rí kíláàsì yìí, gbogbo ẹ̀ ẹ máa kọ́ díẹ̀ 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 díẹ̀, á tún kọ́ philosophy díẹ̀. Now, láti first statement, ìròrí lílẹ̀ burúkú ni. "I agree that you should limit your assertion only to what you know and sure of." À ń pè ní argumentum ad hominem. Ìròrí lílẹ̀ tó jẹ́ wípé èèyàn sọ̀rọ̀ sílẹ̀ nítorí pé ẹ wá rí ẹ̀rí tẹ́ fi counter ẹni tó sọ, kàkà kẹ́ ẹ wá counter nǹkan tó sọ, ẹni tó sọ̀rọ̀ lẹ́ ń counter. Argument to the person instead of argument to the point. Ṣẹ́ni ó dàbí kí ọmọ SS1 kó máa sọ fún yàn pé à ó lè gba 50 nínú JAMB, kí Unilag àbí UI kí wọ́n sì fún ẹ ní medicine, kẹ́ ẹ máa sọ fún pé SS1 ló wà, kí ni wọ́n mọ̀? Ṣé o ti di lecturer ni? Ṣé VC ní ẹ ni? So ẹ ti fi point tó sọ sílẹ̀ pé ah, o ò lè gba 50 kó o di doctor, kó o ṣe medicine. Ẹ ti fi point yẹn sílẹ̀ nítorí pé ẹ ní ohun tẹ́ ẹ fẹ́ fi counter ẹ, ẹ wá ń sá, ẹ wá múrò rí lílẹ̀. Ẹni tó raise point lẹ wá ń attack that. Wọ́n wá ní ọ̀rọ̀ Yemọja là ń sọ, ẹ má gbàgbé o. Wọ́n wá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ unicorn tí mo ti sọ rí. "People think unicorn is a myth, but it's not. Though a unicorn doesn't look like what book portrays it to look like today." Eléyìí là ń pè ní definite fallacy. Ìròrí lílẹ̀, bó ní màá ṣe sọ, tí níbi tí àwọn èèyàn ó ti yí ohun tí wọ́n ń sọ dà kó lè rọ̀ wọ́n lọ́rùn. Kí ni tá a bá sọ pé unicorn, everybody mọ̀ pé unicorn, ẹṣin tó níwo kan ṣo láàrin oríire, that is unicorn. Ẹ wá sọ pé ó exist, but ká máa ká yín. Ẹ wá sọ pé but kò, it doesn't look like what people say. If it does not look like unicorn, there is not a unicorn. Wọ́n eléyìí ni ó gbé wa lọ sí ẹlẹ́ẹ̀kẹta, unfalsifiability, another fallacy. Ìròrí lílẹ̀ míì ni. Wọ́n ti gbé yín lọ síbi tí ẹ̀ ní lè mú wọn ṣínkún pé irọ́ wọn ẹ̀ ní lè já. Wọ́n ti gbé yín sáàrin ibẹ̀. Ó sọ pé unicorn wà, but kò rí báwọn èèyàn ṣe ń sọ. So since tí ò ti sọ bó ṣe rí, báwo la ṣe wá mú lọ́wọ́ pé ẹ parọ́ o?
Àwọn ìròrí lílẹ̀ táwọn èèyàn mọ̀ ẹnu àwọn èèyàn náà wà lórí Facebook, lórí TikTok, wọ́n ní pé mermaid wà, wípé spirit ni, ṣùgbọ́n máa ń fira ẹ̀ hàn àwọn èèyàn. Ẹ jọ, ṣé spirit ni mermaid tá à ń sọ? We are talking about physical entity. Ẹ wá ní spirit ni, ṣùgbọ́n máa ń fira ẹ̀ hàn àwọn èèyàn. So eléyìí náà, wọ́n ti fún wa ní unfalsifiability. Kò sí bá a ṣe fẹ́, because wọ́n ti jẹ́ káwa ríra bíi pé àwọ̀ ò kò fi rẹ̀ hàn wá láà ṣe rí. Wọ́n ti gbé ara wọn sí ẹni tó lè ṣèdájọ́ ìròrí lílẹ̀. Last one, wọ́n wá ní, "I don't have any history about mermaid, but I won't say they are myth." Appeal to ignorance. Ẹ̀ ń fi àìmọ̀, ẹ̀ fi ń ṣẹ̀rí. Ìròrí lílẹ̀ mi, another fallacy. Ẹ̀ ń fi àìmọ̀, èèyàn ẹ̀ fi àìmọ̀ kan ṣẹ̀rí. Ẹ sọ pé ẹ nímọ̀ nípa mermaid, ṣùgbọ́n ẹ ní sọ pé kò sí ní tó ń jọ bẹ́ẹ̀. So àìnímọ̀ yín kò gbà kẹ́ ẹ wà pé kò wà, ṣùgbọ́n gbà fún yín láti gbà pé ó wà. Àwọn ìròrí ṣe ní kíláàsì bí tẹ́ ẹ bá máa mú argument wá, argument yín gbọ́dọ̀ solid. Àròjinlẹ̀ ní kíláàsì yìí. Ìròrí yẹn gbọ́dọ̀ jinlẹ̀, kò gbọ́dọ̀ lẹ. Àwọn kan tí mo fẹ́ àní ní kíláàsì á kọ́ oríṣiríṣi subject. Ẹ mọ̀ worry, Ọlọ́run ò ní pa yín, kò ní pa èmi náà. Ẹ ṣeun.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu àròjinlẹ̀ yẹn, ṣùgbọ́n nǹkan kan tó jọmọ́ jù òun ni ká pè ní àròbájọ. Àròbájọ ìta rò lọ́kàn wa, bóyá nígbà tó ń bá wa sọ̀rọ̀ kan pé ìjàpá ọkọ̀ yẹn níbo nígbà tí ń bọ̀ látòkè kìnní kan, ó wá ra mọ́ngòrò, ó ra rú, ó ra nǹkan ọbẹ̀ tí ó sè lé àtàwọn èso kọ̀ọ̀kan tí ó jẹ. Ẹ mọ̀ pé ẹ ti mọ̀ fojú wo pé ìjàpá àwọn yóò gẹ̀ fìlà, kódà yóò wọ ṣòkòtò láti lè bọ́ sọ́jà máa ra nǹkan. Ìjàpá yẹn láti jẹ́ èèyàn. Ìdí àwọn nǹkan yẹn tó ń kọ́ọ̀sì lórí ẹ̀mí wa nìyẹn. Àròbájọ, àròbájọ yẹn náà làwọn onítíátà gbé wọ̀ tó bá sọ pé iye ọmọ ẹja, ìyá fún àwọn ọmọ ẹja, òun náà pè ní iye mọja. So ìyá wo wá ní ìyá àwọn ọmọ ẹja? Òun lọ́pọ̀lọpọ̀ àtàṣe mọ́ olú odò. Meanwhile, olú odò yàtọ̀. Iyemọja ń ní gbogbo yẹn wá gbé sọ́kàn lọ. Tẹ́pẹ́ tẹ́ bá délé ọlọ́sùn míì, wọ́n ó ya èèyàn tó ṣe jẹ́rì tí mò ń sọ yìí, wọ́n wá kẹ́sẹ̀ rẹ̀ síbi ẹja. Ó wá pọ̀ lọ rẹpẹtẹ pé àwọn onífíìmù Nàìjíríà náà, àwọn onífíìmù wa níbí báyìí, tí wọ́n bá ti fíìmù Yemọja báyìí, ẹ̀ẹ́rì jẹ́rì pátìn lórí wọn, tí wọ́n tún wá ní ìkànnà tí wọ́n fix, wọ́n sì fi lipstick red sétè ibi tẹ́ ti rí Yemọja tó tọ́ lipstick. Òyìnbó wá ṣe é débi pé nígbà tójú wá là tí AI dé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rí ṣe. Tẹ́pẹ́ tá bá design yẹn, ẹ̀ẹ́rò pé original ni tí wọ́n ṣe. Wọ́n mo ti rí kan tó tó ọyàn sáyà báyìí rẹpẹtẹ, tí gbogbo ẹsẹ̀ yòókù wá jẹ́ tẹja, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ ọwọ́ èèyàn ni, orí rẹ̀ náà dàbí ojú èèyàn, igi mú rẹ́kẹ̀ gùn. Tẹ́ bá rí yẹn, ẹ̀ wá convinced pé ah, ilé gangan ni Yemọja. Meanwhile, AI ni. So gbogbo kíní yìí ni wọ́n fi create mind wa tá a fi máa ń rò pé bó ṣe rí nìyẹn. Bí irú èmi tí ìdá Amẹ́ríkà rí, èmi ìdá Amẹ́ríkà rí, mi ìdé lóyìnbó rí generally. Téèyàn kan máa ń sọ̀rọ̀ lóyìnbó fún mi, wọ́n máa wá wò ó lọ́kàn bí ṣe rí nínú fíìmù ni màá ṣe máa wò ó pé ah, ilé wọn yóò dàbí ilé tó wà ní Washington DC tí wọ́n ṣòfò wa níbi Jack Bauer. Gbogbo tí màá mọ́ tọ́ka tó wà lórí ẹ̀mí mi nìyẹn, nítorí pé mo ti rí nínú fíìmù àbí mo rí inú ìwé kan. So àròbájọ ni ló ṣàkóbá kínní yẹn. Àyàfi tó bá rìn nínú ìjìnlẹ̀ agbára òun tá à ń pè spirituality Yorùbá, àwọn agangan ò tọ́ka sí wípé Yemọja ó lẹ́sẹ̀ ẹja olórí èèyàn. Ìgbà táyé ńlájú bọ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé yẹn wọ̀ láti lè máa fi ṣe ìdẹ́rùbà. Ẹ bọ́ jẹ́ ìparọ́ sẹ́yìn jẹ́ kankan wà nú ẹ̀sìn tá à ń tẹ̀lé nú ẹ̀sìn lénìí, ìdẹ́rùbà, ìpaniláyà, kéèyàn ní ìpayà, ó wà lára tí wọ́n fi create religion. So tí wọ́n bá já yín láyà, ẹ̀ ní nígbàgbọ́. Bẹ́ẹ̀ lẹni tó fẹ́ sọ vision fún yín, tó bá fẹ́ kẹ́ gbàgbọ́ nínú òun, yóò dá àjà yín ni. Ó lè ní pé ah, àkọ́bí ọmọ rẹ̀ rí, ó ní ògo gan, ṣùgbọ́n wọ́n ti fẹ́ pa á.
Nígbà bá sọ bẹ́ẹ̀ fún ọ, sọ́kàn rẹ̀ ó balẹ̀. Ibi tí wàhálà wà nìyẹn o. So ná gbọ́dọ̀ create fear sí yín láyà kán lè rí yín bá sọ̀rọ̀. Ní tó yìnbó ṣe nu tàfi rí wa kó lẹ́rú. Bẹ́ẹ̀ náà là ń fẹ̀sìn mú wa látara ìdẹ́rùbà. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, mo kàn mú wá láti fi lè fi hàn yín bí kìíní ẹ̀ ṣe rí. Kò sí nǹkan tí ń jẹ́ Yemọja tí ń jẹ tí ó ṣe jẹ́rìí sórí o. Kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́ òfúùtù fẹ́ tẹ̀ ni àṣà tí ò ní kan nú, paracetamol ₦10, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ MS Baba. Tó bá dijọ́ mi ọjọ́ rí, a máa mú àwọn ètò míì wá tí ó tún máa là wá lóye lórí àwọn nǹkan kan tó ta kókó nínú ìṣẹ̀dálẹ̀ ìran wa, ìran Yorùbá. A ní jù báyìí lọ lórí ìkànnì ilé nìyí títí tá a fi mọ mákọ̀tún ètò míì wá lórí ìkànnì yìí. Èmi ní ti yín tòótọ́, Bàbá Àṣà.
Birthday girl, ah, àbí boy ní ká pè ní? Ẹ wo birthday boy girl, uncle aunty Bobrisky, àwọn ni wọ́n ń ṣe birthday shoot tẹ̀ ń wò yìí. Nǹkan tó dẹ̀ fi ṣe birthday shoot ní bí Iyemọja ni, bí Iyemọja. Ẹ ṣeun.